A lè tí ì sọ bóyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sì wà láyé. A mà lè tí ì sọ bóyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló sì wà láyé báyìí o. Ọ̀rọ̀ ńlá rèé o, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ti wúkọ́ lẹ́ẹ̀mejì, ó kẹyọ kan.
Mo wúkọ́ lẹ́ẹ̀mejì.
Ẹ wá kẹyọ kan.
Ẹ fẹ́ ń wúkọ́.
Torí níre níre là ń pèrè àtàrẹ.
So ṣé rere lé àròrò mi gbé bá ní wúkọ́?
Ẹ ire nítorí ẹ ti.
Ire ni ikọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ti wú lẹ́ẹ̀mejì, ẹ fẹ́ clear ọ̀nà fún dáadáa, wà kù kan.
Lẹ́ àfifẹ́ kí n máa wúkọ́.
Yìí ni ẹ máa wú mo ló kẹyọ kan.
Ṣé nǹkan tó dáa nìkọ́?
Nǹkan tó dáa kọ́.
Ṣùgbọ́n ẹ fẹ́ kí n wúkọ́.
Ẹ ti ṣe, ẹ ṣe lẹ́ẹ̀kínní, ẹ ṣe lẹ́ẹ̀kejì, ẹ kàn bọ́ sórí ètò ni, ó wá kù kan kó fi pé mẹ́ta, torí wọ́n ní àrùn mẹ́ta ẹ̀dọ̀bẹ̀ nù.
Ṣé
Ẹ ti wá pé báyìí.
Ètò ìrorò mi yóò dáa. Ṣé nǹkan rẹ ni kéèyàn máa wúkọ́?
Ẹ a clear àná fún ni.
Ìyẹn kì í ṣe kọ́ gangan.
Ikọ̀ gangan kọ́ ká gbọ́ dáadáa.
Ìbéèrè tí wọ́n ń béèrè rèé pé àlè tí ì sọ bóyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣì wà láyé. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ wàhálà Ìbàdàn yẹn, òun ló sì jẹ́ ariwo táwọn yẹn ń pa káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé ẹ rí i pé lọ́jọ́ tá a kọ́kọ́ ka ìròyìn yẹn jáde, àwọn kan lọ́mọ kan ni, àwọn kan ní mẹ́ta, àwọn kan ní mẹ́rin. Ńgbọ̀ wá di lánàá làwọn ọlọ́pàá wá ní àwọn ti ka àpapọ̀ gbogbo iye ọmọ tó kú, wọn ló jẹ́ 35.
35 ní báyìí.
Dọ́sìn mẹ́ta mélòó ni ẹ? 36.
Bẹ́ẹ̀ni.
Bíi dọ́sìn mẹ́ta náà. Wọ́n ní lẹ́yìn àwọn 35 yẹn, àwọn tó wá jẹ́ pọ́n fara pa, àwọn yẹn wá pọ̀ rẹpẹtẹ. Ọ̀rọ̀ ti di nǹkan tí president ti dá sí o. Ibi tọ́rọ̀ yẹn ti tó ti wà interesting ni pé kò sí bí a ṣe sọ̀rọ̀ yìí lọ tá à ní gba àdúgbò ọ̀rọ̀ Mohbad kọjá. Ìjọba àpapọ̀ wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kò sí bí a ṣe sọ̀rọ̀ yìí tá à ní gba àdúgbò EndSARS tó wáyé 2020 kọjá. Tó ẹ jẹ́ kí àwọn aráalé kán lè mọ̀ pa àti dé. Ẹ̀yin náà àbí ní abẹ́fẹ́ wúkọ́ mẹ́ta fún mi, ẹ fẹ́ wúkọ́.
Tẹ bá ní kí wọn rà lè máa kí wọn dáadáa, ṣùgbọ́n ẹ ṣe pẹ́ tí kí mi.
A kú Jímọ̀ olóyin o.
Àwa nìyẹn o. Ó kẹ̀kẹ́ sí, ó kẹ̀kẹ́ sí.
Irú iṣẹ́ wo ni à ń gbé fún lónìí torí Ọlọ́run?
Ó kẹ̀kẹ́ sí Kẹ̀kẹ́ mi ó kì í.
A kú ìgbádùn òpin ọ̀sẹ̀ o.
Àwa nìyẹn o.
Ẹ tí ì sanwó kíkì.
Tábẹ́jẹ́ sọ ẹ kì í lẹ́lẹ́kẹta.
Ṣé tí bá ti á kí lẹ́lẹ́kẹta, ẹ náwó sí mi báyìí?
Ìnáwó àlàáfíà sí nítorí àlàáfíà àlàáfíà ní fún gbogbo alẹ́.
Ẹ̀yà ajé ń gbẹ́nu mi dákẹ́.
A kí gbogbo ilé pátápátá o. A tún ti dé bá a ti máa ń dé, a tún ti wọlé agodo bá a ti máa ń wọlé agodo, bó ti sọ wọn ti ní kẹ́ mọ́ wọlé kẹ́ mọ́ sí dáhùn. Àwa dúpẹ́ pé Ọlọ́run bá kí fún wa lórí ọ̀fẹ́ tá a wà láyé lọ́jọ́ tòní. A kí gbogbo ilé pátápátá, lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa, ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, pátápátá la kí pé a kú ọjọ́ tòní, àsìkò palẹ̀mọ́ ọdún Kérésìmesì àti ọdún tuntun tó ń bọ̀ lọ́nà. Agbọ́lọ́ba òkè ojú gbogbo wa ní ó ṣe kò ní sẹ́yìn wa. A tún ti dé sórí ètò yìí tó wà, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú, ṣùgbọ́n ẹ mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ mọ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ǹjẹ́ bàbá ti fẹ́ tẹ̀ wájú báyìí, ẹ jẹ́ á kọ́kọ́ lọ sí iléeṣẹ́ OEA.
Ẹsẹ̀ kan.
Ọ̀gá àgbà iléeṣẹ́ OEA.
Wọ́n ní kẹ́ fún mi lówó.
Irọ́, ó lè já sí i gangan, ó yẹ kẹ́ ẹ bù wọ́n so fún nǹkan ọdún yín.
Ẹ ti nírọ̀.
Torí pé ẹ ti bù wọ́n so fún nǹkan ọdún yín, ẹ mọ̀ gbà tẹ́ ẹ ti ń polówó OEA, ṣùgbọ́n ẹ mọ̀ pé nígbà tẹ́ ẹ bá ti béèrè Prince Ọlámilékan Olówó kan wò yín ni, ẹ wá fẹnu ara yín sọ báyìí fún wọn.
A béèrè. Ọwọ́ tó bá ń dún ni èyí ti bá sọ.
Ẹ o. Ibi ọ̀rọ̀ wa ń lọ.
Kì í ṣe pé àwọn tó ń gbọ́ wa nìkan.
Àwọn náà ti ń gbọ́ wa, inú ẹ̀ ti ń gbọ́ wa làwọn náà wà.
Prince Ọlámilékan Olówù.
Olówù. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, ẹ sọ pé gbogbo team.
Bẹ́ẹ̀ ni, èmi ní kọ́kọ́ mo dá wa.
Bẹ́ẹ̀ bá ti wá sọ fún wọn, mo jẹ́rìí wọn, wọ́n rò pé àwọn jẹ́ni tí pé wọ́n máa wò yín ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ti sọ.
Bọ́ wọn kò bí mi. Nígbà tá a ti kí gbogbo ilé tán, bẹ́ẹ̀ ni.
Lánàá Mummy wa Prophetess Mummy J láti United Kingdom.
Wọ́n ní kẹ́ fún mi lówó.
Bẹ́ẹ̀ ni.
Èmi àbáwá.
Ẹ̀yin kọ́ o.
Ẹgbẹ́ ẹ̀ tẹ́ ti ní bẹ́ẹ̀ ni.
Ọ̀dà bẹ́ẹ̀ kọ́, Ebi mi náà mo ní bẹ́ẹ̀ ni, kò tó bẹ́ẹ̀ kọ́ mọ́.
Nígbà tẹ́ ẹ ṣe egun.
Etí Mọ́mí J sọ ni pé gbogbo team pátápátá.
Nígbà tẹ́ ẹ ṣe egun, wọ́n ní tẹ́gun lè bá
Wọ́n láwọn rí i pé ńgbà tí ọ wá fẹ́ sọ àwọn ará UK bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ síwájú báyìí. Mọ́mí J ní prophetess Mọ́mí J, Senior prophetess Mọ́mí J, wọ́n ní àwọn rí i pé Mrs Ọmọwá láti United Kingdom, Àwọn ti gbé owó ọdún ránṣẹ́ fún yín.
J. Wọ́n ta ọ̀ sí wa.
Prophetess, senior prophetess Mọ́mí J láti United Kingdom náà ni. Àwọn náà tó ti tawọ́ sí yín, àwọn náà tó send owó ọdún gbogbo ẹ̀yin team pátápátá. Wọ́n dìde béèrè nọ́mbà sí ni wọ́n send it. Then mọ́mí wa yìí, United Kingdom làwọn náà wà, United Kingdom làwọn náà wà. Wọ́n làwọn fẹ́ kí from Alaja Títílayọ̀, Alaja Títílayọ̀ láti UK, àwọn náà ti send owó ọdún sí yín, sí gbogbo yín ni, kò ṣe yín nìkan, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí bí gbàjá fẹ́ gbé egun.
Aláàjì, àwọn yẹn wọ́n ń gbọ́ wa.
Ẹ bí ká lè bá àgbọ̀n náà la fi ń sọ.
Ẹni mò ń wé mi padà fẹ́ gbé egun táwọn yẹn bá wà lórí YouTube, táwọn ní mò ń rẹ́rìn nǹkan.
Ẹ wọ́n mọ̀ pé ẹ̀ ń rẹ́rìn sáwọn ni, bẹ́ẹ̀ ṣe ń wò mí yàtọ̀. Tẹ́ ẹ bá lè torí bọ́nú fóònù kẹ́ ẹ mú un jáde. Ibi tá à ń lọ ni pé senior prophetess Mummy J láti United Kingdom, wọ́n ọ̀nà tí wọ́n gbé wọ́n ọdún yín ránṣẹ́ ni wọ́n mú fún yín. Wọ́n náà fẹ́ kẹ́ ẹ raṣọ ń bẹ̀, kẹ́ ẹ pàdé ń bẹ̀, kẹ́ ẹ ṣe nǹkan dáadáa ń bẹ̀. De Alájà Títílayọ̀ láti United Kingdom náà ni, ọ̀dà mẹ́ta láti UK for now, àwọn mẹ́ta tí wọ́n tawọ́ sí yín nìyẹn.
Àwọn Amẹ́ríkà sì ń sọ̀rọ̀.
So bọ̀ mo mọ̀ pé lára àwọn tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá tí ì fà wọ́n láṣọ, wọ́n mọ̀ wò yín ni. Ẹ jẹ́ yá tètè pé
Prince Ọlámilékan.
Ẹ no, ẹ tí ṣe rí ti Prince Ọlámilékan Olówó.
Olówó yẹn tí wọ́n.
Ẹ tètè pè wọ́n báyìí pé gbogbo ẹ̀yin team QH Radio, ẹ̀ ń retí ká gbé owó ọdún yín ránṣẹ́.
Á pè wọ́n.
Then Mrs Monique Akínpẹ̀lú, ẹ má ní mo sọ fún yín o, ẹ tètè bù wọ́n sọ.
Ẹ má pariwo káwọn yẹn.
Ẹ má sọ pé mo sọ fún yín. Mrs Monique Akínpẹ̀lú, ẹ tètè sọ fún wọn.
Á sọ fún wọn.
Then Yèyé Oge QH Radio, ẹ Mrs Id Noble, ẹ má ní mo sọ fún yín o. Ẹ tètè pè wọ́n pé ká bá yín gbé nǹkan ọdún yín ránṣẹ́. Ẹ má lé mi mo sọ fún yín o. Ẹ má
Àwọn olè mọ̀ báyìí ẹ̀ lè sọ fún wọn.
So ìfẹ́ ẹ tí ẹ ní sóòfó fún yín mọ́. Ẹ má pẹ́ ikú generally.
Dàbí pé
Ẹ má pẹ́ ikú generally. Alhaji Tajudeen Adio, Alhaji Tajudeen Adio.
Alhaji Tajudeen Adio.
Ẹ má lé mi mo sọ, bàbá àdínní QH Radio, ẹ má lé mi mo sọ fún yín o, ẹ pè wọ́n o. Ẹ má lé mi mo sọ fún yín o. Èyí tí a ní sòfò àwọn èèyàn fún yín mọ́.
Ẹ má sọ fún àwọn bẹ́ẹ̀. Alhaji, ẹ jẹ́ máa gbapá bíi ká tó bọ́ ságbà mẹ́tò, ká máa kí àwọn mọ́mí wa, senior prophetess Mọ́mí J àti Alájà Títí Láyọ̀, wípé ẹ a kàn sí ẹ̀sìn jẹ́ wa, ẹ inú wa dùn. Ẹ ṣeun, ẹ ṣeun. Ojú òní tí yín làgbọ̀rọ̀ Ọlọ́run ibi tẹ̀ tí mowó náà kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín.
Ẹ ṣeun, àrọ́wọ́ yìí o. Ẹ lágbọ̀rọ̀ Ọlọ́run, gbogbo wa láò ṣọdún ayọ̀, inú dídùn tẹ fowó ìránṣẹ́ ká fi ṣọdún lágbọ̀rọ̀ Ọlọ́run. Ìbànújẹ́ ó kéré ni ó pọ̀ ní kò ní wọnú ilé yín o, kò ní wọnú ilé gbogbo wa pátápátá. Ẹ látàpá bíi àwa ń pè mọ́mí wa Mrs Monique Akínpẹ̀lú, àti ìrọ̀wọ́ yín mọ́mí wa o. Ẹ ó ọdún wa àti ìrọ̀wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni mọ́mí wa Mrs Id Noble, mo kàn lẹ́ẹ̀kọ́ orúkọ yẹn ni, Id Noble.
Yèyé Oge, Yèyé Oge, Yèyé Oge QH Radio tó glamorous.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá ràn grandma yẹn àtàwọn grace grandma?
Grandma, bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ sóòfò wọn fún yín.
Ẹ má sọ̀rọ̀ fún kó má dà pé ilẹ̀ sọ̀fọ̀.
Ẹ kó mọ ìfẹ́ kí gbogbo èèyàn máa bá mi jà kó mọ̀ sóòfò àwọn. Ẹ wàá pe gbogbo èèyàn generally. Tẹ bá ti pe gbogbo èèyàn generally, ṣé ẹ gbé general lẹ́sọ́njọ́ ní táwọn ọmọ mi àbí senior prophetess Mama J.
Bẹ́ẹ̀ ni, Mama J.
Mama J.
Bẹ́ẹ̀ ni.
General ẹ pè tí wọ́n fi jẹ yín.
Bẹ́ẹ̀ ni.
Alájà Títílayọ̀.
Bẹ́ẹ̀ ni.
General ni tí wọ́n fi jẹ yín.
Àti Mrs. Ọmọwá.
Mrs Ọmọwá, ẹ bẹ́ẹ̀ ni, general tiwọn náà.
General tiwọn náà.
Ẹ tí àti pé àwọn, ẹ tí pé àwọn tí wọ́n tiẹ̀ ti tí wọ́n ti jẹ yín.
Bẹ́ẹ̀ ni. Alhaji Tajudeen Adio.
Bàbá àdínní kí wọ́n
Bàbá àdínní kí wọ́n ti lọ́lọ́ ti sọ ní Friday. Ẹ̀ à ń retí nǹkan ọdún wa o.
Gbogbo tíìmù pátápátá, èyí sèmi nìkan o, torí Aláàjì ni bí mo ṣe ń wo àwọn.
Bí ìgbàjá fẹ́ gbé egun ni.
Wọ́n ní mo ṣe ń wo àwọn ọ̀nà, ṣùgbọ́n mo ṣe ń wo ẹ̀yin yòókù.
Ó yàtọ̀.
Ó yàtọ̀. Bẹ́ẹ̀ náà ni aláṣẹ àtúndà iléeṣẹ́ OEAFs, Prince Ọlámilékan Olówù, wọ́n ti ní tàbá ti pè yín ẹni jẹ́ àti wàá pè yín nísìn, àwa pè yín láburú o.
Ẹ jẹ́ á lọ kí yèyé mẹ́sàn QH Radio.
Yèyé mẹ́sàn QH Radio.
Mrs Bimbola.
Bọ́lá.
Láti Amẹ́ríkà, yèyé mẹ́sàn QH Radio.
Olókọ mi.
Mrs Bimbola, ẹ rántí pé olóko yín ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ yá tètè ẹ bù wọn so.
Yèyé mẹ́sàn.
Ẹ bù wọn so bẹ́ẹ̀ yẹn, ẹ máa bù wọn so bẹ́ẹ̀ yẹn pé
Mo ti mú pèpè aṣọ wọn dání.
Ẹ o.
Mo ti mú dání pé mọ́mí ẹ̀ lọ bí.
Yèyé mẹ́sàn QH Radio.
Bẹ́ẹ̀ni.
Mrs Bimbola.
Bímbọ́lá.
Àkí pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ètò.
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé sórí ètò àti ìkí àwọn èèyàn tẹ́lẹ̀, bọ́tẹ̀ ẹja sáré ṣe báyìí, ẹja sáré polówó.
Ọ̀sẹ̀ kan náà la fi.
Tába tí a polówó tán, ká kí àwọn èèyàn, ká wá bọ́ sórí ètò tàgbé wa.
Èmi ti kí àwọn èèyàn, ẹ̀yin lẹ́wàá kí wọn generally bọ́n wá ṣe ń wọlé.
Ọ̀dà àdúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé pé gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ wa lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Iléeṣẹ́ OEA, wọ́n ní ká kí yín ìpè, ká ṣe yín pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ká máa ṣàlàyé fún yín wípé gbogbo ẹnikẹ́ni tó bá dàbí pé bóyá àìsàn kan ni tàbí àrùn kan ló ń yọ yín lẹ́nu nínú àgọ́ ara, ẹ tètè gbìyànjú kẹ́ ẹ pè wọ́n o. Tẹ́ bá ṣàtìrí pé nǹkan kan bẹ tó dàbí àìsàn ni o tàbí àrùn, ó lè ti pẹ́ àbí kó ṣe bẹ̀rẹ̀, ẹ ṣàkíyèsí inú ara yín. Kí ni nǹkan tẹ́ rí pé ó ń dà yín láàmú nínú àgọ́ ara? Àìsàn wo ni, àrùn wo ni? Ẹ̀yin ẹ̀kan lọ́mọ́ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún gan-an iléeṣẹ́ OEA. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ náà, kẹ́yìn náà láǹfààní àti pè wọ́n: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó kásáré kí gbogbo àwọn tó wà lórí ìlà.
Bẹ́ẹ̀ ni.
Akí Mrs Bímbọ́lá, Yèyé Mẹ̀ṣọ́ QH Radio.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun máa.
Akí ẹnjìnìà Akíọ́lá ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹ káàbọ̀.
Àǹtí Òrékè Erelu QH láti Amẹ́ríkà, Mr Alaba láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mr Seun látàgége.
Bẹ́ẹ̀ ni.
Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀, Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ láti Nàìjíríà.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Margaret Agboola láti United Kingdom bákan náà.
A kí wọn káàbọ̀.
Bákan náà la kí Senior Prophetess Mama J láti United Kingdom.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
A sì dúpẹ́ lọ́wọ́.
Adẹ̀ kí ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn.
A tún dúpẹ́ lọ́wọ́.
Àwa kí great grandma wa láti UK bákan náà, Mrs Ìyábọ̀dé láti Manchester, UK náà ni. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ibẹ̀ làwọn wà ní tiwọn. Mr Benjamin ẹdùn náà, Mr Benjamin, ẹ tètè bu Mr Benjamin gbógun mi.
Gbógun mi ọ̀dà pé ẹ ṣe gbógun mi, àwọn òfin nìkan rí o.
Mr Benjamin, ẹ tí ì fún wa lówó ọdún wa o.
Ẹ bóyá ẹ ṣe gbógun mi ti wọn nítorí mo notice fáwọn òfin nìkan rí ti wọn.
A lè ṣe gbógun mi, A lè ṣe gbógun mi.
Ẹ ṣe gbógun mi ni.
Tá a bá ṣe wọn, àwọn ohun ẹ fọ̀rọ̀ sínú.
Tẹ ẹ bá ẹ ti ṣe gbógun mi.
A lè ṣe gbógun mi, wọ́n máa sọ̀rọ̀ jáde tó.
Ọkàn mi lè ṣe. Ọkàn mi lè ṣe gbógun mi. Ẹ yẹ ẹ jẹ́ yà abẹ gbógun mi tá a bá ṣe yín.
Bí mo bá ṣe yìí, kẹ́ máa ṣe bínú, foríjì mi ò he.
Ẹ ní ṣé orin náà ní ẹ̀kọ́. Aki one and only gbógun mi gbogbo QH radio yànyàn.
Lónìí gbogbo QH Radio, a kí wọn káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ tí wọ́n dàbí ìgbà tí ẹ bá rí ẹranko kan tẹnu ẹ̀ tóbi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibikíbi tógun bá ti wà, àwọn ọmọ gbógun mi ó gbé jẹ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n á dẹ̀ lò bẹ́ẹ̀.
Wọ́n bá sì ti gbé jẹ, wọ́n á dẹ̀ gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀.
Wọ́n lò bẹ́ẹ̀ ni.
Ó lọ bẹ́ẹ̀ nìyẹn. Tẹ́ bá ń gbọ́, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Àgbà ó lọ fàáfàá, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Wọ́n mọ̀ pé ó ti lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ló fariwo ń bẹ̀ yẹn? Tí gbógun mi bá ti gbọ́, wọ́n á dẹ̀ gbé mi, kò tán síbẹ̀ nìyẹn.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Aláàjì àti mọ́ tá a máa ṣe, a máa pariwo àwọn pípù yẹn ní.
Àwa máa pariwo pípù yẹn ni. Àwọn pípù yìí wò lọ́rọ̀ ọgbọ́n, wọ́n ti gbé súnmi aláàjì, wọn ò lójú àánú mọ́ ṣe wá yẹn.
Alájà Bùnmi, mọ̀mọ́ tó bí ìyá àwọn boys, ẹ tètè mọ ọmọ ẹlẹ́kẹ̀ bọ́ sùn.
Bẹ́ẹ̀ni. Ìyá àwọn boys. Àwọn àfáwa ní alájàbùnmi.
Èmi kọ́ mo rán sí wọn, ẹ má fi tìyí kó bẹ́ẹ̀ mi o. Èsì wọn sọ pé aláàjì ní sòwò fún àwọn yìí o.
Lórúkọ mi àti orúkọ àwọn yòókù mi, alájàbùnmi, owó ọdún wa, gbógun mi, owó ọdún wa o, à ń retí owó ọdún wa. Bẹ́ẹ̀ ni Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH Radio,
Bàbá àdínní QH radio. A kí Alájà Bùnmi ò pé káàbọ̀ sí orí ètò.
àkìwọ̀n káàbọ̀ sórí ètò.
Ìyá àwọn boys, àtúwá kí àwọn boys fúnra wọn lọ́tọ̀ àti mọ̀jìnà pé ẹkú ọlá eléèbó, ẹkú ọlá Jímọ̀.
Ìyá ìyá àwọn boys lọ́tọ̀ àti mọ́ndínlẹ́ ilébù.
A kí Mr Samuel Jayesinmi láti UK náà ni, bàbá àdúrà QH radio.
Ìyá ìsinmi, àkìwọ̀n káàbọ̀. Bẹ́ẹ̀ ni. Bàbá àdúrà QH, ẹ má fún àdúrà nìkan ránṣẹ́ o, ẹ fún àdúrà ránṣẹ́.
Ẹ ṣá ẹ ṣá mọ gbàdúrà lọ́dọ̀ tí wọn.
Ká má gbàdúrà nìkan
Ẹ mọ gbàdúrà. Ẹ gbọ́ tí Bíbélì sọ ni, ẹ mọ gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀.
láì sinmi,
Ó ní ẹ mọ sàárẹ̀, ẹ mọ gbàrọ̀ ni.
ká sì má sinmi. Àwọn pásọ̀ gan sinmi, wọ́n ń jẹ tọ́kì.
Tó báwọn èèyàn bá tún ṣe ń wọlé, a mọ̀ ṣàlàyé fún yín.
Àmọ́ kíyàn
Ṣùgbọ́n kókó tó wà ní ọ̀rọ̀ ni pé ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ wàhálà ìṣẹ̀lẹ̀ ikú tó pa àwọn ọmọdé nílùú Ìbàdàn. Àwọn èèyàn wá ń sọ pé kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ìjọba àpapọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n sọ yìí tá a wà ní rántí bá a ṣe ti rí ìdájọ́ lórí ikú Mohbad. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tá a ní rántí EndSARS 2020, torí pé àwọn èèyàn retí kíjọba gbégbèsè ńgbà yẹn. Ìgbà tá a pariwo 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 pariwo, tẹnu fẹ́ bó à ń láti ra gbẹnu kó mẹ́ kó kẹ́mi mọ́ àtún máa bọ́ sí i.
EndSARS àgbọ̀ kankan
Ṣùgbọ́n kó tó di pé a máa lọ, a máa ka gbogbo àwọn ọ̀rọ̀ yẹn bó ṣe lọ. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, àwọn náà kọ́kọ́ sọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ yẹn júwo la fẹ́ sọ fún àwọn òbí tọ́mọ wọn kú báyìí, torí pé nígbà tí wọ́n kó ọmọ wọn kúrò nílé, ẹ̀bùn ni wọ́n làwọn fẹ́ lọ gbà. Oníkálukú rẹ́rìn kù nílé ni. Bóòlà ti sọ pé ọmọ tí ẹ kó jáde, òkú ẹ̀
kò dárí padà wálé.
ni wọ́n padà gbọ́, torí ẹlòmíì ò gbé tiẹ̀ lọ lé mọ́, mọ́ṣúárì ni ẹlòmíì gbé tiẹ̀ padà lé ọlọ́bù mẹ́yìn kù lé ilé ẹ̀. Ọ̀rọ̀ yẹn júwò la fẹ́ sọ fún àwọn èèyàn yìí torí Ọlọ́run. Ọọ̀ni of Ifẹ̀ ní táwọn try láti sọ ni pé ọ̀rọ̀ yẹn dùn àwọn gan-an. Wọ́n láwọn wà nítorí pé ìyàwó àwọn tán ti fẹ́ rí ní Queen Naomi. Àwọn máa fún wọn ní ìmọ̀ràn méjì kan. Alákọ̀ọ́kọ́ ni wípé ká má sọ pé torí eléyìí tó ṣẹlẹ̀ yìí kí Queen Naomi má sọ pé òun ò ní torí ẹ̀ ṣàánú fáwọn ọmọdé mọ́. N tó jẹ́ mọ̀ràn ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá dìgbà míì, ká ronú kí ni àṣìṣe tó wà nínú eléyìí, kán fi correct eléyìí tó bá tó ń padà bọ̀ ńgbà míì. Wọ́n ní wọn kúkú ṣẹ̀ mọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà máa ń gbé káàkiri gbogbo àwọn states.
Pàápàá jùlọ ńgbà tó ṣe wà láàfin.
Pàápàá jùlọ ńgbà tí wọ́n wà láàfin.
Wọ́n máa ń ṣe nílé Ifẹ̀ dáadáa.
So wọ́n ní nísìnyí kò sí iṣẹ́ téèyàn máa ṣe tí ò ní rí àmì wò. Wọ́n kàn tiẹ̀ ní torí pé bí wọ́n ṣe shorten orúkọ foundation wọn yẹn, Wings ni.
Bẹ́ẹ̀ni.
So wings kò ń ṣe bí nǹkan bí ìyẹ́, bí ìyẹ́ tẹ́yẹ fi ń fò.
Iye, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Làwọn èèyàn bá sọ pé àwọn àjẹ́ yìí tó ti dé, pé ọ̀nà tí wọ́n tún gbà tó fi ń pa ọmọ jẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí àwọn tẹ́gbìn ńlá bá gbé ní sánlẹ̀, àwọn kéékèèké mi àtún máa gorí ẹ̀.
Àwọn kéékèèké mi Agorí ẹ̀ ṣáà ni.
Ẹni tí ò tó láti báyàn sọ̀rọ̀, àwa wẹnu sí yẹn lára.
Awọnú síyàn lára.
Gbogbo ìgbà yẹn, ọlọ́gbọ́n àti wá dòmùgọ̀, because ọlọ́gbọ́n adẹ́ntí yóò máa wò sùn, kò ní lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbésẹ̀ mi náà làwọn tí ò lọ́gbọ́n lórí tán bá wí báyìí.
Ni wọ́n bá wí. Àwọn tó dẹ̀ ń báyàn wí, wọn lọ́gbọ́n tó ẹni yẹn, ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ burúkú bá ṣẹlẹ̀, ọlọ́gbọ́n máa dòmùgọ̀. Ọọ̀ni of Ifẹ̀ ní àwọn máa show solidarity tàwọn láti ṣe àtìlẹ́yìn látàrí ọ̀rọ̀ táwọn ń sọ yìí, wípé kí Queen Naomi má sọ pé torí pé yẹn ṣẹlẹ̀, àwọn ò ní ṣàánú àwọn ọmọdé míì mọ́. Àwọn òde tó wá ní sọ pé kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà mọ́ gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ìyẹn advice yẹn lọ sọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. But Queen Naomi, ìmọ̀ràn kejì tí wọ́n ní pé kábíyèsí tó jọkọ̀ wọn gbà kan ní kánmọ̀ torí pé eléyìí ṣẹlẹ̀, àwọn ò ní ṣàánú ọmọdé mọ́. Then wọ́n ní bó ṣe wulẹ̀ kó kéré mọ́, Queen Naomi náà máa rí i pé wọ́n á kẹ́kọ̀ọ́ pé a ṣe mistake lérí àyè ibi tó ti ṣàṣìṣe nínú kinní yẹn, àwọn náà rí i. Wọ́n ní so ibi tí àṣìṣe bá ti wá yẹn, kán bracket, kán má jẹ́ ó ṣẹlẹ̀ mọ́ gbà mí. Ṣé ẹ mọ̀ pé gbogbo iṣẹ́ téèyàn ń ṣe, ṣé bí ọmọ 5,000 láwọn fẹ́ fún ní 5,000 sí, ó lè yà kí padà láwọn fẹ́ fún èèyàn 20,000.
Bẹ́ẹ̀.
Wọ́n á ti mọ bí wọ́n á ṣe control crowd yẹn tó bá dìgbà yẹn, torí wọ́n máa learn nínú eléyìí tó ṣẹlẹ̀ yìí. Ìyẹn jẹ́ tiwọn. Obìnrin kan náà wá jáde, ó rọ́ṣọmọ́yà, ó sọ̀rọ̀, ó ní 5,000 tí wọ́n ṣèlérí ni mo fẹ́ lọ gbà níbi àpèjẹ, torí pé 5,000 náà pé 5,000 yẹn, ẹlòmíì lọ rent àwọn ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ. Ẹlòmíì lè kọ́ ọmọ 15 wá, ó máa calculate 5,000 times 15. Ṣe ìpá wa èèyàn tá a bá róore ọ̀fẹ́, a lè má ṣì lò. Ẹni tí ò rọmọ bí gan, ó lọ rent ọmọ, ẹ jẹ́ n kó mẹ́rin lọ kí n lè gba 20,000. Obìnrin yìí wá sọ̀rọ̀ nínú ìròyìn jáde, ó ní 5,000 tí wọ́n ṣèlérí ni mo fẹ́ lọ gbà níbi àpèjẹ eléyìí tí wọ́n ti tẹ ọmọ òun mọ́lẹ̀. Ìròyìn ní ọ̀kan lára àwọn òbí àwọn ọmọ tí orí kó yọ lọ́wọ́ ikú òjijì níbi àpèjẹ tí olórí Naomi, ìyàwó Ọọ̀ni Ilé Ifẹ̀ tẹ́lẹ̀, tó ṣe nílùú Ìbàdàn. Wọ́n níbẹ̀ ló ti ṣàlàyé bí ọ̀gọ̀rọ̀ èrò bí wọ́n ṣe ń tẹ àwọn ọmọ rẹ̀ méjì tó kó lọ mọ́lẹ̀ lásìkò táwọn èèyàn ń jìjàdùn báwo náà ṣe fẹ́ rí ẹ̀bùn ọdún yẹn gbà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ètò gan ò tí ì bẹ̀rẹ̀ tí gbogbo wàhálà yẹn fi ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀.
Nínú ọ̀rọ̀ tó báwọn oníròyìn sọ, arábìnrin náà ṣàlàyé wípé àwọn kan gbọ́ ìpolówó lórí rédíò ni wípé olórí Naomi ó fẹ́ pín 5,000 fún àwọn èèyàn láti fi ṣe àmì ayẹyẹ òpin ọdún. Ó ní ìyẹn ní gìrìgìrì tó ní kálukú ń sáré lọ. Ọ̀kan nínú àwọn ọmọ méjèèjì náà ó ti padà sílé lẹ́yìn tó gba ìtọ́jú tán nílé ìwòsàn, ṣùgbọ́n ìkejì sì wà ní ibi tí wọ́n ti ń tọ́jú rẹ̀. Ọ̀kan lára àwọn ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kó wọn sí. Ẹlòmíì tó kó àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ sí ibi ètò náà, ó ní láti Olódó lòun ti kúrò lọ sí Baṣọ̀run tí iléèwé Islamic yẹn wà.
Láti wọ̀ fún olódó.
Bẹ́ẹ̀ ni, láti wọ̀ fún Olódó lọ sí Baṣọ̀run. Ó sọ nǹkan tójú rẹ̀ rí lásìkò ìgbà tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébáyọ̀ Lawal tó ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn ilé ìwòsàn tí wọ́n ti kó àwọn èèyàn lọ káàkiri, pàápàá jùlọ àwọn tó farapa nínú ìṣẹ̀lẹ̀ náà. Ó ní bí ẹnìkejì ń ṣe sọ, ó ní rédíò làwọn náà ti gbọ́ polówó yẹn pé oúnjẹ ọ̀fẹ́ àti ẹ̀bùn ọdún kan ó fẹ́ ṣẹlẹ̀ níbì kan o. Lọ sí wàá rò pé dípò kan máa wá ọmọ owó gbọ́múlé láǹtà káàkiri, pé eléyìí tí ń bẹ́ ńlẹ̀ yìí, à gbọ́dọ̀ rí pọ́n jàǹfààní ń bẹ̀.
Torí owó gbọ́mọlé láńtà á dà padà.
Èyí sọ̀rọ̀ lójú ti yín.
Ṣùgbọ́n eléyìí jíjẹ yíyó ni.
Bẹ́ẹ̀ ni, ó léyìí ló sì mú kí àwọn tara ṣàṣà lọ síbi ètò náà o. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ó kó lọ náà ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ lásìkò tí àwọn èèyàn ń kọlu ara wọn níbi tí wọ́n ti fẹ́ gba ẹ̀bùn ọdún. Ṣùgbọ́n àwa tí ì lè sọ bóyá àwọn mẹ́tẹ̀ẹ̀ta tọ̀dọ̀ tiẹ̀ ṣì wà láyé báyìí, torí pé ipò tí wọ́n wà wọ́n ló lágbára. Ọ̀rọ̀ pọ̀ gan tí àwọn obìnrin yẹn sọ, ṣùgbọ́n nítorí àsìkò, Àti nítorí àwọn dídásí táwọn èèyàn máa dá sí ọ̀rọ̀ náà, ẹ ò jẹ́ ká wá lọ sórí ọ̀rọ̀ ti ìjọba. Ọ̀rọ̀ náà lé débi pé ìjọba gan ò gbéyàbọ̀ dání lórí tó wà nílẹ̀ yìí, àgán dá sí i. Wọ́n ní ààrẹ Tinubu ti sọ̀rọ̀ lórí ikú àwọn ọmọdé eléyìí tó wáyé níbi ayẹyẹ tí Naomi tó ṣe nílùú Ìbàdàn. Ìròyìn ní ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ pé kí ìwádìí ó bẹ̀rẹ̀ ní kíákíá lórí àwọn nǹkan tó ṣokùnfà bí àwọn èèyàn bí wọ́n ṣe tẹ ara wọn pa níbi àpèjẹ òpin ọdún nílùú Ìbàdàn. Olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ nígbà kan rí Naomi, òun ló ṣagbátẹrù ètò yìí. Ààrẹ náà dẹ̀ ti sọ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Tinubu náà ní òun fẹ́ mọ nǹkan tí ó fa ìṣẹ̀lẹ̀ yẹn kíákíákíá dẹ̀ ni kí wọ́n bẹ̀rẹ̀ ṣe ń bẹ̀. Àwọn èèyàn tó tún ti wọlé, ẹja sáré kí wọn. Mr Samuel, ẹ káàbọ̀ láti Dubai, ẹ káàbọ̀. Then Ẹ ah, ó yẹ kẹ́ mọ́mí wa, ó yẹ kẹ́ bù wọ́n so.
Akin, ẹ káàbọ̀. Kí n tó bu mọ́mi wá so, Mr Samuel láti Dubai, ẹ bá fọwọ́ ọdún wa ránṣẹ́.
Mrs. Ah, ah.
Mr Samuel, owó ọdún wa.
Mrs Ẹ mọ̀ sọ fún Mrs Adébùkọ́lá pé mi mo sọ fún yín.
Ẹ má jẹ́ ká
Mrs Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ni.
Ẹ lé ẹ mú pé owó adìẹ lè fẹ́ gbogbo ẹ̀yin team ni o.
Mọ́mí wa, gbogbo àwa team Mrs Adébùkọ́lá láti Canada, owó ọdún wa, adìyẹ ọdún la fẹ́, owó adìyẹ ọdún.
Ẹ mọ̀ lé mi mo Ẹ mọ̀ lé mi mo sọ fún àwọn.
Àwọn gòdì máa ń pè é lẹ́sùn.
Ẹ má jẹ́ kan.
Àwọn gò lè mọ̀ wọ́n mọ̀ pé àmúrúkọ àwọn sọ̀rọ̀ fún bẹ́ẹ̀.
Torí wọn láìkè máa sọ̀rọ̀
Mọ́mí wa Mrs Adébùkọ́lá láti Canada, Owó adìyẹ wa, ẹ bá fi ránṣẹ́ o.
Èmi èsì sòfò.
Ká má fowó ru ránṣẹ́, irú wà lé.
Ah, àǹtí, ah, àǹtí wa yìí láti àǹtí, ah, ṣíyẹn tó ń jẹ́ àǹtí ni, àǹtí ni wọ́n kọ́ ó dẹ̀ kẹ́ kí wọn láti Canada ni o. Ok, favourite aunty, àǹtí tó máa ń sọ̀rọ̀ bí ìgbà tí wọ́n rap ńgbà kan báyìí.
Ẹkú
Wọ́n wá fi favourite aunty sí
sí.
Wọ́n fi favourite aunty sí bẹ́tẹ̀. Ẹ kọ́kọ́ kí wọn kó àtijọ́, kẹ́ẹ̀dẹ̀ kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹkú àtijọ́ ṣe dáadáa ni. Ẹkú àtijọ́ ṣe dáadáa ni.
Nígbà bá sì ní ẹ kọrin, Ẹ ní kọrin.
Ṣàlàáfíà lẹ́wà gbogbo lè ń kọ́ o.
Now, grandma àfin, ẹ mọ̀ ni mo sọ fún yín pé kẹ́ ẹ pè wọ́n. Then mama yanyan.
Màmá yányán.
Karamọ́ yín gan.
Àti grandma fin ẹ̀wẹ̀ lórúkọ gbogbo àwa team àtàwọn tó wà ní behind camera, owó ọdún wa o. We are waiting for it.
Ah, ó ti dà.
À ń retí owó ọdún wa.
Ọ̀dà. Ẹ ti fi ìbò pera yín lórí rẹ, ẹ fi ìbò kó bára yín.
Torí àti mọ́dì ni.
Now, ọ̀rọ̀ rẹ o.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ jẹ́ ká fojú inú wo ètò wà nílẹ̀ yìí. Kíní yẹn ń ta káàkiri, ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tó bá kàn onítọ̀hún ló mọ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹnìkan ló mọ̀ o.
Ẹni ó bá kàn ló mọ̀.
A kí gbogbo lélẹ̀ kan sí
Ká tó lọ sójú, ẹ̀yin ará ilé kẹwàá stand by o, torí pé táyé bọ̀bọ̀ bá ti parí tiwọn, à ń bọ̀ láti sójú òpó lẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ Ìbàdàn yẹn sẹ́ẹ̀? Kí lẹ dẹ̀ rí sí ọ̀rọ̀ bí ìjọba ṣe dá sí báyìí? Kí lẹ rí sí ọ̀rọ̀ bí Ọọ̀ni of Ifẹ̀ náà ṣe sọ̀rọ̀?
A kí gbogbo lélẹ̀ kan sí pé àkójọpọ̀ àkó àsìkò yìí, àkó òní jímọ̀. Alhaji, nígbà tí wọ́n ń wo news láàárọ̀ yìí, ìyẹn mo wo Arise News láàárọ̀ yìí, ìtàn ọkọ̀ gbé jáde ni pé police wọ́n ti arrest Queen Naomi. Ìgbà tí mo wá táwọn yẹ tí news tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń deliberate, wọ́n wá sọ wípé ìtàn kọ síbẹ̀ ni pé it's a sad day for your state, Ìbàdàn. Bó ṣe wá kọ yẹn kò wá dùn mí mi nù. Ètò ẹ̀ka kọ ni pé it's a shame to our leaders.
Pé ká má kọ́ ní sad
Ká má kọ it's a sad day.
Pé
Ìtìjú ni fún àwọn leaders wa.
pé Ìtìjú ńlá.
Ìtìjú ńlá ni fún wọn, torí pé tí ebi ò bá paráàlú, nǹkan báyìí ò ní ṣẹlẹ̀.
5,000 ní fa ikú.
Bẹ́ẹ̀ ni, Alhaji Sẹ́rí, tá a bá wo ìṣesí wa ń gbà mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ní ṣe oore. Iṣẹ́ tó lọ ràn yín, Ẹ wà ní jíṣẹ́ yẹn.
Olúwa ò ní jíṣẹ́.
Téèyàn bá wo ìwà wa lórílẹ̀‐èdè Nàìjíríà,
Iṣẹ́ tó lọ ń bá rán yàn, èèyàn ò ní jíṣẹ́ yẹn.
Tẹ́ bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ń sọ nípa Queen Naomi,
Ẹni tó fẹ́ pínwó.
Tí woman bá tẹ̀lé ọ̀rọ̀ yẹn, kò ní jíṣẹ́ tọ́ lọ́rùn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ bẹnu àtẹ́lu woman yìí, ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú orúkọ kórúkọ, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ fi ra ẹ̀mí gígùn ni, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣoògùn owó ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Aláàjì arọ́pọ̀lọpọ̀ tó fẹ́ ṣoore lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n yóò tuntun rẹ̀ wé pé bàbá kú ṣé wọ́n là fẹ́ ṣoògùn owó ni, jẹ́ ń di nǹkan mi mú. Bẹ́ẹ̀ ni.
Kó o rí mọ̀ dìbì.
Nǹkan tí Queen Naomi fẹ́ ṣe, àtòrí rédíò tó ti lọ pariwo, ìtẹ̀sán gidi làwọn ní pé àwọn fẹ́ pè nǹkan.
Ká kó ọmọ jọ, ká sì fún ọ lẹ́bùn ọdún.
Ká múnú wọn dùn. Torí tá a bá wò láti bẹ̀rẹ̀ ọdún yìí, Aláàjì, láti January títí di àkókò yìí, àti mọ́ sọ lórí ìtọ́ àdè máa sọ 95% lórílẹ̀‐èdè Nàìjíríà inú wọn ò dùn látàrí situation lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tó tún wá ní díẹ̀ tó tún fẹ́ fún àwọn èèyàn nínú díẹ̀ tó ní. Aláàjì, nígbà tí àwọn ọlọ́pàá wá dìde pé wọ́n arrest Queen Naomi, ìjẹ́ngbà tí wọ́n ń plan program yìí, tí wọ́n ń pariwo lórí rédíò wípé Queen Naomi máa pín ₦5,000 àti ẹ̀bùn fún ọmọ age of 1 to 13 years, ṣé àwọn ìjọba ò mọ̀ sí? Ìyẹn ìbéèrè àkọ́kọ́.
Kódà wọ́n tiẹ̀ wá ní ẹ̀pọ̀ ọlọ́pàá gan, ọlọ́pàá pẹ́ dé ni.
Ṣé àwọn commissioner, ṣé commissioner for tourism, commissioner for youth and culture, ṣé wọ́n sí níbẹ̀? Ṣé wọ́n mọ̀ sí?
Kódà wọ́n ní ṣe commissioner for women affairs gan mọ̀ nípa ẹ̀.
Ṣé kò wọ́n mọ̀ sí tó fi ń call for arrest Queen Naomi?
Ọdún.
Mo sọ pé it's a shame to our government.
Kò ń ṣe báàdì.
Ibi tó wáyé káwọn àwọn èèyàn wa ká chani ọ̀rọ̀ sí, wọn chani ọ̀rọ̀ lọ síbẹ̀.
Kò ń ṣe báàdì.
Ìjọba ló yẹ káwọn èèyàn bẹnu àtẹ́lù ipe tẹ bá tùlù ṣe, tìlù bá da, tí ara bá rọ àwọn èèyàn, ní tó ṣẹlẹ̀ yóò ní í ṣẹlẹ̀.
Tàbí tíjọba gan bá kú sọ pé gbogbo ẹ̀yin chairman local government o, lópin ọdún báyìí, kọjá pé ìjọba gan ni ó máa ṣe irú program yẹn.
Nǹkan tí Queen Naomi fẹ́ ṣe yìí, tẹ́tí ń polongo ẹ̀ pé ẹgbẹ́ wọn, wings wọn o, wọ́n fẹ́ pín nǹkan fáwọn ọmọ 5,000. Government, ẹ lè collaborate pẹ̀lú Queen Naomi, pẹ̀lú foundation wọn yẹn pé in conjunction with Ọ̀yọ́ State government, kẹ́ ẹ support wọn. Support wo ni wọ́n dẹ̀ látọ̀dọ̀ yìí ni pé kẹ́ ẹ fún wọn ní full security láti jẹ́ káwọn yẹn wà òkè.
Wọ́n lọ́wọ́ alẹ́ làwọn ọlọ́pàá tó dígbà wà, wàhálà tiẹ̀ ti ṣẹlẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀ tán.
Nínú news tí wọ́n sọ nínú ara wọ́n ní kò sọ ọlọ́pàá kankan bí Aláàjì.
Bẹ́ẹ̀ ni, ní time yẹn wọ́n ní ọ̀sán ọlọ́pàá kankan bẹ̀.
Wọ́n láwọn organizer kankan tó dé Islamic High School, wọ́n láwọn èrò ti débẹ̀.
Owó la pè é.
Alájà, àwọn tó lọ bí àárín wọn bù, wọ́n láwọn yẹn ti débẹ̀, wọ́n lérò ti pọ̀ ń bẹ́ẹ̀.
Tó di 5,000.
Nínú news tá a kà, wọ́n nígbà tí Oríyọmí Hamzat àtàwọn kí wọ́n débẹ̀, wọ́n lẹ́rù bá wọn ìpè a alájí, àwọn tó organize program, àárín wọn bú báwọn yẹn ṣe ń bẹnu àtẹ́lù wọn. Àwọn tèmi rúbú ní Ọ̀yọ́ State government la rí bú. Why do they have commissioners of women affairs? Why tẹ̀ ní commissioner for youth and sports? Why tẹ̀ láwọn commissioner for art and culture? Ìṣe wọn làwọn èèyàn ń gbà ṣe nígbà tẹ́yìn ìjọba bá kọ̀ tó jẹ́ pé ẹ̀ ń kówó jẹ ni. Nígbà tí odidi former state governor Kogi State tó bá ń kó 80 billion tó ń kó jẹ.
Wọ́n tiẹ̀ ló ti ń lo igi báyìí o.
Aláàjì, gbogbo yẹn format ni.
Ìyẹn igi àwọn arọ, wọ́n mà ní ti ń lo igi àwọn arọ báyìí.
Aláàjì, gbogbo tó ń ṣe fún ẹ format ni.
Lóòótọ́.
Tó bá tó wá fi máa di February, March, yóò ti máa rìn dáadáa. Aláàjì, ohun kan tí Queen Naomi ṣe, inú mi wá dùn pẹ̀lú news tẹ́ ẹ kà. Lóòótọ́, èmi náà ti kà news tó wá láti Palace Ọọ̀ni of Ifẹ̀ láti encourage Queen Naomi, torí pé bí àwọn ìjọba ṣe treat ọ̀rọ̀ yìí, Queen Naomi ó lè mọ ṣiṣẹ́ tó lọ ràn mọ́.
Pé wo jẹ́ máa lo foundation mi fún nǹkan mi.
Bẹ́ẹ̀ ni, fún nǹkan míì, ó lè mọ ṣiṣẹ́ tó lọ ràn mọ́. Ṣé bí the same thing tí Queen Naomi náà ṣe, the same thing náà ni ìyàwó president wa náà ṣe. The same thing tí Queen Naomi náà ṣe náà ni Senator Rẹ̀mí Tinubu náà ṣe. Wọ́n ní Senator Rẹ̀mí Tinubu fún àwọn èèyàn ní ₦95 million àti 200 and something bag of rice láti fi ṣọdún.
Bọ́ ibi tó wá pín sí ló kù díẹ̀ káàtó fèmí, Aláàjì, torí wọ́n ní tó máa fún wèrè lọ́kọ́.
Ọ̀dọ̀ ara ẹ̀ náà ní òrùkọ sí.
Yóò kọ́kọ́ ro sí. Ṣùgbọ́n wọ́n fún wọ́n give ₦95 million àti 200 and something bag of rice ní ilẹ̀ North náà pín sí kan fi ṣọdún. Ǹjẹ́ àwọn Haúsá mélòó ló ń ṣọdún Christmas ń bẹ̀ yín, Aláàjì?
Bẹ́ẹ̀ tẹ ayé gbẹ̀ngbẹ̀ kẹ́ ẹ tó lọ, ọ̀rọ̀ tí eré àti ẹ̀gbà kọjá yìí, mo fẹ́ kájọ fojú wo nǹkan kan bẹ̀ o.
Mo sì ń bọ̀ o, ìyìn tí kò lọ́rọ̀ rọ̀.
Torí ẹ̀ mọ̀mọ́ ọ̀rọ̀ tí ìyá tẹ́ ẹ sọ yìí.
Àti Naomi o. Senator Rẹ̀mí.
Tí wọ́n yẹn, mo fẹ́ kẹ̀kàn sáré àdírẹ́sì ẹ̀ lọ́tọ̀ kádẹ́pọ̀ ń bẹ̀ káwọn sọ̀rọ̀ Naomi lọ.
Ìtàn ṣe.
Ṣé ẹ mọ̀ pé
A ní wọn ṣiṣẹ́ o, a kí wọn kú iṣẹ́.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn?
Mo ṣe pòwe pé má bínú pé mo pòwe pé tó máa fún wèrè lọ́kọ́ wọ́n ṣe sí yẹn ló dùn mí, ó kú díẹ̀ káàtó.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ níbi tí wọ́n ṣe sí yẹn ló ń dùn yín. Ṣé ẹ pé ní Nàìjíríà bó ṣe wà ní Aso Rock yẹn, àwọn ti gbàgbọ́ pé nọ́ọ̀tì ló jẹ́ kàn débẹ̀ níta gbé ọkàn bá a dẹ̀ ṣe máa ń gbọ́ lóòótọ́, wọ́n ní ìbò nọ́ọ̀tì lásán ó pọ̀ ju gbogbo ìbò.
Aláàjì, àwa ní ká máa ṣe fún wọn. Wọ́n máa ń ṣe ọdún ìtúnu àwẹ̀, wọ́n dẹ̀ ń ṣọdún iléyà.
Ibi tí Ibi tí àwa fẹ́ lọ.
Ọdún tá à ń sọ yìí, gbogbo alamẹ pé ọdún àwọn Kìrìsìtẹ́nì ni.
Báwọn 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 ò bá gbọ́, káwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn lè gbọ́. Ṣe é pé kó di ó lè gbọ́rọ̀, á wàá sọ létí ọmọ ẹ̀, ọmọ ní lọ fọ́tọ̀ ya rẹ̀.
Láfi bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó máa ń wá fún vacation, Àbújá kò wọ́n á ti ṣe o, Èkó náà tí mo wá ṣe vacation.
Ibi tí mò ń lọ nìyẹn pé a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí president. Tó bá ti kan president, ó ti kan ìyàwó àtọmọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ká mọ̀ torí pé ìbò ilẹ̀ Yorùbá ò tó nǹkan. Ṣé ìpínpà tí election ń bọ̀ náà, nọ́ọ̀tì náà ń ṣoore sí.
Náà ṣoore sí, bẹ́ẹ̀ ni.
Ọdún àwọn kàkópa àwọn ṣe business ni pé àwọn tí yóò dìbò fáwọn ibẹ̀ yẹn náà wà.
Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ náà wà.
Wọ́n bìlì pé tí gbogbo ilẹ̀ Yorùbá bá kọ̀yìn sáwọn, tí gbogbo ibẹ̀ yẹn bá ti dìbò fáwọn, ó ti tó.
Ẹ nígbà tó dẹ̀ ní vacation, ṣé bóyá kí wọ́n lọ nóòtù lọ jókòó bẹ́ẹ̀ ni.
But àwọn gbà wọ ìṣàwùsà wọn nínú nọ́ọ̀tì, but àwọn tí a wá rò pé ṣe pé 2027 náà tó ti ń dọ́gbọ́n sílẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kedere, ìgbà tó lóun ti gbà fún wọn tó ti dórí ipò yẹn, ó yẹ kí wọ́n mọ̀ pé àwọn èèyàn tàwọn wà lẹ̀ Yorùbá.
Gbogbo Nàìjíríà lẹ̀ ń control, kì í ṣe Haúsá nìkan lẹ̀ ń rule.
Level ìbò làwọn fi ń dín pẹ̀lú àwọn èèyàn pé ibi náà ti ibi lèrò pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Sòká forí ọ̀fẹ́ yìí sọ fún wọn pé kán tún èrò wọn pa lórí kinní yẹn.
Èyí tán ṣe à ní pé wọ́n á ṣe o, ní pé yẹn tiẹ̀ jáde ó tiẹ̀ ṣe nǹkan. Ṣùgbọ́n ibi tán ṣe sí yẹn ló kú díẹ̀ káàtó.
Ẹ bọ̀ ká ṣe fún àwọn ẹ nígbà tí ìpín bẹ́ẹ̀ nìkan lébi ti ń pa wọ́n.
Bẹ́ẹ̀ ni.
In fact, ọ̀nà ibi tán sanwó sí yẹn gan, ebi lè mọ̀ pa wọ́n lọ́n tó àwọn ti bí.
Táwọn tó wà níbí.
Ó ti yé yín. Tó bá yẹ kó fẹ́ ṣe dáadáa ni, bóyá ká sọ pé 90 something million kọ́ tí ká ṣe àní 100 million.
95 million ni wọ́n fún wọn ní north àti 200 something bag of rice.
Ṣé wàá pè bó ṣe rí yẹn, ká tiẹ̀ wá rò pé ẹ̀yìn ẹgbàá 50 million, 50 tó bá ṣẹ́kù ilẹ̀ Yíbò ẹ̀fọ́ náà bí 20, ẹgbẹ́ 30 million sí.
Ebo ọ̀rọ̀ ebi ló fà kan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn tá a sọ, Aláàjì, kí ṣe pé fẹ́ lọ sáré lórí field. Aláàjì, ọ̀pọ̀lọpọ̀ travel láti ìlú kan wá síbẹ̀ yẹn ni torí oúnjẹ àti 5,000. Ẹ tó lọ́mọ kan lé gan ó kọ́ ọmọ wá.
Ah ah ayé gbẹ̀ngbẹ̀. Mo fẹ́ ṣe àsísà wa yìí, ó kọ wọn ti le jù. Ó kọ wọn le, ó kọ tí wọn nìkan lásán. Favourite aunty láti Canada. Sísà wa tó máa rap yẹn.
Bẹ́ẹ̀ ni, favourite àti láti Canada.
Láti fowó ọdún yẹn ránṣẹ́. Ẹ má sunkún ayọ̀, ẹ má sunkún ayọ̀. Ẹ má sunkún.
Kí n dákẹ́.
Ẹ má sunkún ayọ̀.
In fact,
Wọ́n lórí tẹ́ ẹ wá kọ yẹn wọ́n náà wá nífẹ̀ẹ́ sórí tẹ́ ẹ kọ fáwọn.
favourite aunty wa.
Àní ẹ má sunkún. Ṣé yẹn fún àwọn yòókù yẹn fún yín lọ́wọ́ máa o.
Ẹkún ayọ̀ náà ni.
Ṣẹ́kun ayọ̀ ni?
Ẹkún ayọ̀ ni.
Ok, kápẹ́kun ayọ̀ ni. Ń padà fún yín ní time.
Torí mi ò expect pé wọ́n máa fi ránṣẹ́ nísìnyí.
Èní ọ̀dẹ̀ ti wà rédíò ti pé èní tán wọbẹ̀ wọ́n wá sẹ́ndì owó ọdún yín.
Favourite aunty
Gbogbo yín ni kì í ṣe yìí nìkan o, torí ìṣẹ̀lẹ̀ máa rò pé ìṣẹ̀lẹ̀ rò pé bóyá yìí nìkan tẹ fẹ́ tẹ́ wo bí àbí kẹ́ ẹ jàgbà lórí fóònù.
mọ ẹkún ayọ̀ tí mo sọ, ẹkún ayọ̀ gbogbo wa ní gbogbo wa. Mo wá represent wọn pé kébì máa sunkún ayọ̀, mo bá wọn sunkún.
Ẹ̀ ń bọ́ sunkún. Ó dàgbà bá sùn gbèmí lásìkò kan tán ní
Ìjọ táwọn náà bá dé máa ní oya díje bá oya sunkún ayọ̀ tiẹ̀.
ẹ̀yà sunkún torí èmi mo bọ́ sunkún gbowó.
Sun sun adúfẹ́ sun tiẹ̀. Mo ti kọ́ mo bá sunkún sunkún tó gbà, oya sunkún kó tó gbà.
Wọ́n fẹ́ kó gbowó yìí ní ṣùgbẹ́kún ayọ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun mọ́mí wa níbi kí tẹ̀ bá wà.
Favourite favourite aunty.
Favourite aunty wa, ẹ ṣe ojú òní tí yín láṣẹ Èdùmàrè.
Kí àwọn president àti family wọn kàn rò pé Ànìkan mọ̀ ṣòro síbi tí because.
Yes, Alhaji.
Ṣé ẹ pé Tinubu businessman ni bàbá yẹn?
Bẹ́ẹ̀ni.
Àwọn ti kàkún business pé apá abẹ̀yẹn náà ti ń dìbò.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kán wá gbàgbé tribe tí wọ́n jẹ́ àbí ṣáwa. Ìgbà tí bàbá Ìyábọ̀ wà lórí oyè, wọ́n láwọn náà gbà yẹn, wọ́n ní North ni wọ́n ṣe, wọ́n tún ṣe. Àní ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ṣé ṣe pé Yorùbá a máa ń gbàbọ̀dé tá a bá dúró ipò?
Àní ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ ṣe ti apá ilẹ̀ Yorùbá tiwa náà, àfọlọ́ǹbẹ̀yìn ni.
Nígbà tí mo wo news aláàrọ̀ jẹ́ tó kàn mí lóminú pé ₦95 million àti 200 something bag of rice ẹ ṣe fún wọn ní north, ẹ gbàgbé àwa níbí yìí, Yorùbá sí nìyí. Tẹ́ bá dẹ̀ ń bọ̀ ní fún Christmas vacation, Èkó lẹ̀ ń bọ̀, tẹ́bi dẹ̀ ń pa àwọn èèyàn.
Kán jọ kán tún àárín yẹn pa.
Ìta dẹ̀ ń fà lọ́wọ́ yìí nítorí ebi ni.
Ẹ já padà sórí ọ̀rọ̀ tá à ń bá lọ.
Alájí, gbogbo ọ̀rọ̀ mi máa channel padà sórí Ọ̀yọ́ State government. Àwọn ni ó yẹ kójú máa tì, kí wá tún ṣàwọn nìkan, gbogbo àwọn state governors wa, gbogbo àwọn South West wa, Yorùbá state governors.
Mo fẹ́ sọ pé pàápàá àwọn tó wà nílẹ̀ Yorùbá.
Pátápátá, gbogbo ilẹ̀ Yorùbá wa, àwọn governors wa ló yẹ kójú máa tì, torí tó ṣẹlẹ̀ yìí, kì í ṣe Ìbàdàn nìkan lébi tí ń pa àwọn èèyàn, kì í ṣe Ọ̀yọ́ State nìkan lébi tí ń pa àwọn èèyàn, gbogbo state ni lébi tí ń pa aráàlú. Tèmi bàdẹ̀ tí ń pa àwọn èèyàn, ìwàkuwà ni ó mọ̀ jáde látọwọ́ wọn. Alájí, nínú news tá a kà tó jáde, wọ́n ní pé ọmọ age of 1 to 13 ni wọ́n fẹ́ fún ní nǹkan. Wọ́n láwọn àgbàlagbà gan ló pọ̀ jù bẹ́ẹ̀.
Aláwọ̀ arúgbó gan lọ.
Ǹjẹ́ kí làwọn àgbàlagbà gan wá tá a bá ní ká bẹ́ràn wí? Alájí, ẹ jẹ́ ká bẹ́ràn náà wí. Àwọn èèyàn wa náà, wọ́n máa ń tí àṣejù bọ̀ nǹkan. Mo máa ń sọ several times lórí program tá a bá ṣètò pé Nigeria, we are not in order, àwa in order. Alájí, àwa in order. Bẹ́ẹ̀ ni, kìí ṣe pé tọ̀rọ̀ tẹnu Ghana tá a wà yìí, tó máa ń fẹ́ fáwọn èèyàn ní nǹkan, wọ́n máa go in order ní Nàìjíríà wà in order. A kì í tẹ̀ lófin ní tó bá wù wá la máa ń ṣe. Kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe ni ní tó wù wá la máa ń ṣe. A ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, a ní bẹ̀rù ara wa lọ́kàn, torí tá a bá ní ká bájọba wí, ká bára wa náà wí. Alájí, ìdí tó ń sọ pé àwa in order, kì í tẹ̀ lófin, a máa ń ṣe bó ṣe wù wá. Ṣé bí news kan jáde láàárọ̀ yìí tí obìnrin, bóyá fídíò bóyá wò láàárọ̀ yìí, arrest mo ti wà, Alájì, obìnrin widow tí ò lọ́kọ lé aláàbọ̀ ara tó ju ń dùn, tó dẹ̀ mú ATM lọ sí ibi tí a ti yọ owó, ó dẹ̀ rí ẹnìkan mẹ́pẹ́ kó help, ó pé code nìyí. Ǹjẹ́ ẹ̀mẹ́ pé obìnrin tó help ẹ̀, ó dẹ̀ yọ ₦2 million lórí owó woman yẹn.
Ẹ kí Alájà Fatima, grandma àwọn boys láti USA, káàbọ̀. Kẹ́ẹ̀dẹ̀ ẹ mọ̀ ní ẹ mọ̀ ẹ ṣe ní báyìí dá sí. Alájà Fatima, grandma àwọn boys láti Amẹ́ríkà, Akí káàbọ̀ sórí ètò.
Alájà.
Èmi ọ̀ràn yín sí wọn ṣá. Ìràn yín sí wọn.
Alájà, lẹ́ẹ̀kan sí bá alájà ṣe kí.
Alájà kìíní, ṣé mi lè ṣe alájà ló kọ wọn?
Bí alájà ṣe kí pé ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé ẹ fẹ́ kẹ́kẹ́ káàbọ̀ ni?
Àwa náà wá kí pé ẹ káàbọ̀ sórí ètò lórúkọ Ayébọ̀bọ̀ àti àwọn tí àwọn crew member. Alájà òsì mbẹ̀ o, lórúkọ mi àtàwọn team member yòókù, ẹ bá fowó ọdún wa ránṣẹ́ o.
Ṣe alájà kúkú pọ̀ lọ́ọ́ ṣe màmá ò ní dá yín lóhùn, ẹ kú dákọ̀ wọn. Alájà Fatima.
Alájà Fatima.
Grandma àwọn boys láti USA.
Grandma àwọn boys Láti USA, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí owó ọdún wa.
Ṣé pé ẹ tún gbowó ọdún lọ́wọ́ alájà Fatima náà?
Ebi rẹ̀ bí Tinubu, ebi àwọn náà fowó ránṣẹ́ sí north.
Àṣé náà tilẹ̀ yín gbé?
Ẹ kí kálá náà káná fowó ránṣẹ́ sí South West báyìí.
South West of Ghana.
Afghan.
Ọ̀túnba Abdullahi yẹ káàbọ̀ sórí ètò. Ọ̀túnba gbogbo lé.
Àtúbà, ẹ káàbọ̀ Ọ̀túnba, owó ọdún wa o, Ọ̀túnba yányán tù, owó ọdún wa, gbogbo àwa kiri pátápátá. Alhaji, ibi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀, kì í ṣọjọ́ kan náà fi announce pé Queen Naomi fẹ́ pín donation fún ọmọ 5,000. Nǹkan tí Queen Naomi dẹ̀ ṣe yìí, òní kọ́ ni wọ́n ti ń ṣe. Mo kọ́kọ́ credit wọn fún yẹn. Nígbà tí wọ́n sì jẹ́ aya tó jẹ́ olórí láàfin Ọọ̀ni of Ifẹ̀ náà ti máa ń ṣe donation fáwọn ọmọ, àwọn ọmọ schools. Bóyá ọ̀nà tọ́lọ́run fi gbàrà wọn ṣe káwọn máa ṣe nìyẹn. Evangelist ni wọ́n aṣáà ní ọ̀pọ̀lọpọ̀ churches tó jẹ́ pé owó la mọ̀ tí wọ́n ń gbà. Èèyàn mélòó ni wọ́n ràn lọ́wọ́ nínú church gan? Inú church tó yẹ pé church táwọn èèyàn ń lọ gan, church yẹn gan ṣẹ́yọ̀pù ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ churches lórí university tó yẹ pé gbogbo àwọn ọmọ inú church gan ò lè lọ, Wọn lè afford kan lọ yunifásitì yẹn.
Apá àwọn ò ká owó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní lè sanwó yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn Redeem ti ṣe end of the year kíní wọn, Winners ti ṣe sílò wọn. Ǹjẹ́ ńgbà tán ṣe, wọ́n kàn lọ yẹ Ọlọ́run ṣé máa ń yẹ Ọlọ́run lójoojúmọ́? Ǹjẹ́ ọmọ mélòó ni wọ́n ràn lọ́wọ́? Family mélòó ni wọ́n ràn lọ́wọ́? Donation mélòó ni wọ́n ṣe fáwọn less privileges? Ààrí gbogbo àwọn churches ṣe end of the year party, inú wọn ń dùn. Èèyàn mélòó lè ràn lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ lébi ń pa, ṣùgbọ́n gbogbo àwọn olórí ìjọ àwọn yó kò béèyàn bá béèyàn bí bá ń pa àwọn ọmọ ìjọ kò kan àwọn àdẹ̀rẹ̀ tó dẹ̀ dìde láti ṣe é pé kò ń fún àwọn ọmọ lóúnjẹ. Vision Queen Naomi, vision gidi ni láti ran àwọn èèyàn, láti ran àwọn less privileges lọ́wọ́, ṣùgbọ́n àwọn ìjọba wa ni wọ́n ṣiṣẹ́ wọn lọ́nà tó àtẹ̀ tó yẹ, torí àwọn orú nǹkan báyìí la ṣe láwọn commissioner ní state, Alhaji. Torí àwọn orú nǹkan báyìí la ṣe ní commissioners. Torí àwọn orú nǹkan báyìí la ṣe ní ọlọ́pàá. Ọlọ́pàá tí wọ́n kọ lẹ́tà sí pé wọ́n máa ṣerú nǹkan báyìí, Alhaji, ọ̀rọ̀ yẹn mò ń bá àwọn kan sọ lánàá wípé wọ́n lè ṣerú nǹkan báyìí káwọn ọlọ́pàá má mọ̀ sí. Wọ́n máa kọ lẹ́tà sí police station pé a fẹ́ ṣe nǹkan kan báyìí fáwọn ọmọ báyìí lọ́jọ́ báyìí. Àwọn ọlọ́pàá ló mọ ọmọ yẹn, ọlọ́pàá tó máa deploy lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni. Àná tí mò ń sọ̀rọ̀, mo sọ fún wa pé mo sọ pé fún Ghana ta wà gan, àwọn náà ṣáà ti ṣe program. Mo sọ program kan tẹ̀yìn gan ṣe pé tẹ́ bá ṣe program, ẹ máa lọ police station láti lọ sọ mo fẹ́ ṣe program jọ báyìí báyìí. Wọ́n máa béèrè pé èrò mélòó, èrò Lẹ́ ń retí láti mọyì ọlọ́pàá tán máa kó wá síbẹ̀ yẹn láti secure àwọn yẹn kí nǹkan kan máa ṣẹlẹ̀.
Lẹ́ ń retí.
Ẹ dẹ̀ máa lọ sí hospital náà láti provide ambulance bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé with the level of Queen Naomi, nítorí wọ́n fi mú wọn lọ sórí rédíò láti lọ broadcast ipa àwọn fẹ́ ṣe nǹkan báyìí, mo mọ̀ pé wọ́n á ti lọ sí police station láti kọ lẹ́tà sí wọn pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí ní school báyìí.
Adẹ̀fẹ̀kẹ́ yin agbófinró.
Ká ní pé school tó ti fẹ́ ṣe, ká ní kò ní gbà àwọn èèyàn, ẹ̀tọ́ àwọn agbófinró láti sọ pé ìtẹ́ fẹ́ ṣe yìí o, ẹ má lo Islamic school ní Basọ̀run, ẹ jẹ́ ká lọ lo stadium.
Ibi báyìí kéré. Débi pé Débi kó tiẹ̀ gba àwọn èèyàn, ọlọ́pàá tí ò sí ń bẹ̀ ní problem.
Ibẹ̀ yẹn lè gba àwọn èèyàn. Islamic high school, Ṣùgbọ́n èèyàn, àwọn ọlọ́pàá tó kọ lẹ́tà sí, this same ọlọ́pàá ni wọ́n arrest Queen Naomi báyìí.
Ọlọ́pàá tí ò sí ń bẹ̀ ní problem.
Ọlọ́pàá fail láti ṣiṣẹ́ wọn, ọlọ́pàá ò sí ń bẹ̀. Tọ́lọ́pàá bá wà ń bẹ̀, stampede lè má tún ṣẹlẹ̀ o. Ọlọ́pàá ò sí ń bẹ̀. Alẹ́ làwọn ọlọ́pàá ń débẹ̀ ńgbà tí wàhálà ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá tó yẹ kó wà ń bẹ̀, wọ́n ti lọ sójú títì láti lọ máa dúró, láti lọ máa gba hundred hundred naira tó fi ṣépè fún wọn, hundred hundred naira tó fi ṣépè fún wọn náà ni. Ṣùgbọ́n ibi tó yẹ kán lọ láti ṣiṣẹ́ wọn, wọ́n ṣe. Now wọ́n arrest Queen Naomi. Ibi tó ṣe káwọn youth wa kẹ́ ẹ dìde, kẹ́ ẹ ṣáà ọ̀rọ̀ ẹnu yín sáwọn ìjọba wa ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ youth, Queen Naomi náà ń bú.
Tó ẹ̀yin ará ilé, tá a fẹ́ gbé wá, tá a gbé wá ni pé lórí wàhálà tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn, Ọọ̀ni of Ifẹ̀ pàpà sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ fún olórí Naomi ni pé ká má torí pé wàhálà kan ṣẹlẹ̀ báwọn ò ní ṣerú ètò yẹn mọ́. Ẹ̀ẹ̀kejì ni pé wọ́n ní ká kọ́ ẹ̀kọ́ tàbí mistake tó wáyé nínú eléyìí, kán fi má jẹ́ kí mi ò wáyé nínú ètò míì tá a bá fẹ́ ṣe. Bákan náà dẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ti dìde lọ́nà ti sọ pé pẹ̀lú ìwádìí ojú ẹsẹ̀ ní kíákíákíá, kán ṣèwádìí ọ̀rọ̀ yẹn fáwọn, pé àwọn gbọ́dọ̀ mọ kí ló fa wàhálà yẹn, kán dẹ̀ mọ ìgbésẹ̀ táwọn máa gbé. Now, ibi tọ́rọ̀ wá wà sí ni pé tá a bá ti polówó ọjà tán, a máa wá ṣojú òpó lẹ̀.
Àyẹ̀jẹ̀ parí ọ̀rọ̀ mi o. Ọ̀rọ̀ ń bẹ níkùn mi o.
Ẹ ṣá ẹgbẹ́ sùúrù jẹ.
Nítorí pé ìgbà fi mú ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu láti lè jáde sọ̀rọ̀ yìí, ìyẹn ni pé wọ́n ń gbọ́ ariwo wa bá ṣe ń pariwo lórí ikú Mohbad.
Ẹgbẹ́ sùúrù
Ìyẹn ni pé wọ́n mọ tó ṣẹlẹ̀ nípa EndSARS.
Pé bóyá àwọn kan fẹ́ sọ̀rọ̀ ni.
Tí wọ́n àdẹ̀ sọ̀rọ̀ pa àwọn tó kú títí dì sí i. Wọ́n sọ̀rọ̀ pa àwọn ọmọ tó kú títí dì sí ní EndSARS. Wọ́n sọ nǹkan kan pa ikú Mohbad àdẹ̀ ń sọ láti jọ́ yìí.
Ẹ já délé iṣẹ́ Kibla Time, tá a bá dé, ẹ wà round up ọ̀rọ̀ yín.
Ẹ ṣeun.
Kó tó di pé a lọ sí ojú òpó lẹ̀, torí ìfẹ́jọ́ ìlérújọ́ tí ò sí kékeré ní. Tó ẹ̀yin aráalé, ẹ já sáré délé iṣẹ́ Kibla Time fáǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025. Iléeṣẹ́ Kibla Time, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o.
Gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ fọkànbalẹ̀, àwọn máa gbé yín láti ibikíbi. Ẹ̀yẹ́ kan pé wọ́n pé country báyìí ni mò ń gbé o, mo dẹ̀ fẹ́ lọ sí hajj, abẹ́fẹ́ ràn yín lọ sí hajj ni. Wọ́n ní branches rẹpẹtẹ Nàìjíríà, head office wọn ló wà ní Canada. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, a máa fún yín ní phone number ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Ẹ lè tètè bí wọn, torí wọ́n lẹ́ ń bá tètè pé àwọn báyìí báyìí. Ẹ̀yin tẹ́ bá tètè pé wọ́n báyìí tí wọ́n kọ orúkọ yín sílẹ̀, owó tẹ̀yin bá máa san ó máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe rí òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ní tiwọn o nílé iṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó lè ṣe Kiblatain kẹ́yìn náà kẹ́ ẹ tètè bá wọn sọ̀rọ̀ tó +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹlẹ́fẹ́ round up ọ̀rọ̀ kan kó tó di pé a máa lọ síjú òpó lẹ̀.
Bẹ́ẹ̀. Ẹ nínú ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀ ẹ pé President Bola Ahmed Tinubu, wọn láwọn ní interest nínú case yìí láti mọ ohun tó ṣẹlẹ̀. Ìyẹn ni pé ààrẹ orílẹ̀-èdè àti ẹ̀dùn pé wọ́n tiẹ̀ jáde, pé wọ́n tiẹ̀ sọ̀rọ̀ pé àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ lórí, torí gbogbo tó bá ti ṣẹlẹ̀ tó bá ti jọmọ́ ọ̀rọ̀ púpọ̀ mọ́ kú lórílẹ̀-èdè Nàìjíríà, kò kan àwọn gbà tí sọmọ wọn ló kú, wọ́n máa ń kọ́ tí kú ni. Ṣùgbọ́n a dúpẹ́ kí wọ́n tiẹ̀ jáde, wọ́n sọ pé àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ tó bá ẹ bàbá kan sọ̀rọ̀ kan, ó ní ìgbà tá ààrẹ sọ pé àwọn ní interest lórí ọ̀rọ̀ yìí, ó ní tó wá rí bàbá yẹn nìkan táwọn rí pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni pé ìṣẹ̀lẹ̀ tí ìbá ti ṣe pé ọwọ́ tiwọn ló ti wá, wọ́n á ṣèwádìí.
tó ti wá, Òun náà mo fẹ́ sọ.
Níbi tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ní tí bàbá yẹn náà sọ fún mi nìyẹn.
Ká ní pé channel wọn ló ti wá, wọn á ṣe bẹ́ẹ̀ páwọn ò mọ kankan, torí EndSARS ẹ̀wà ń bẹ̀ lẹ́kọ̀ọ́. Gómìnà dẹ̀ sọ pé sóní láwọn ẹ̀ṣẹ̀ ń kú.
Ah, ẹ wo ìyẹ̀rọ yẹn kò tiẹ̀ ṣe máa sọ mọ́. Ẹ mọ ìdí ẹ̀yìn fẹ́ kẹ́ tó rán létí ọ̀rọ̀ yẹn torí máa dùn yàn.
Sóní láwọn ẹ̀ṣẹ̀ ń kú.
Máa dùn yàn gan.
Nígbà tí ikú Mohbad, ó ní obìnrin tó confront governor pẹ̀lú gbóyà nípa ọ̀rọ̀ ikú Mohbad.
Pé orí ọ̀fẹ́ pé governor rèé o.
Governor tún rèé pé ó ti sọ governor ti pé kí náà ń ṣe nípa ẹ̀. Governor sọ̀rọ̀ bí ẹni pé aráàlú kan náà ń bá sọ̀rọ̀, àwọn kẹ́dẹ̀ sì dúró, wọ́n tó ń pàtẹ́wọ́. Lórílẹ̀‐èdè tá a bára wa nìyẹn. Alhaji, ńgbà tí ọ̀rọ̀ incident ń ṣẹlẹ̀ nìbàdàn, tí gómìnà Ọ̀yọ́ State máa sọ̀rọ̀, èyí tí gómìnà Ọ̀yọ́ State máa sọ ní pé "We are sorry for what happened." Ṣé nǹkan tó yẹ kí gómìnà sọ nìyẹn, "We are sorry"? Ǹjẹ́ tó bá jọmọ tí yín ló kú, ká máa sọ fún pé "We are sorry"? Ṣé nǹkan tó yẹ kí gómìnà sọ nìyẹn? Tó yẹ àwọn iṣẹ́ yìí tó yẹ kẹ́ ẹ ṣe, àwọn nǹkan tó yẹ kán provide ẹ provide ẹ. Àwọn gbogbo àwọn ọmọ tán kó wá tán kú yìí, tó máa ń jẹun yó nínú ilé wọn, èrò tó máa jáde ò ní pọ̀, torí àwọn gáwọn àpò ara wọn pé, ah, ṣé 5,000 màá mọ̀ lọ síbẹ̀ lọ gbà, torí màá ní ṣé 5,000 màá ní mo lọ láti wọ̀ fún olódó lọ sí Bàṣọ̀run, àbí 5,000 màá ní pé mò ń wá láti ibi lọ síbi. Ṣùgbọ́n gbà tí ó bá sí nǹkan kan, alájú, ọ̀pọ̀lọpọ̀ tó lọ síbẹ̀ ń jọ yẹn, bóyá 500 gan ò sí, wọn kò sí lápò wọn.
Ọ wà lè wà kéèyàn tó rí 5,000 wá láti wọ̀ fún olódó.
Bẹ́ẹ̀ ni. Wọ̀ fún olódó.
Òun àtàwọn ọmọ tó kó wọn ná 1,000 ní owó yẹn Fi wọ́n mọ́tò.
Báṣọ̀run. Bẹ́ẹ̀ ni, nínú owó yẹn. Òun náà ti gbá calculation lé pé ọmọ mẹ́rin.
Ẹ mọ̀ pé ó lè délé kọjá pé lẹ́yìn tó bá lọ tọ́ bọ̀, kọjá pé 3,000 gan ni wọ́n padà mú délé.
Tọmọ mẹ́rin bá gba five thousand 20,000.
Tó bá mẹ́rin, àwọn àgbẹ̀ at least mo sì jèrè bá tiẹ̀ ná 5,000 sórí owó mọ́tò.
Gbogbo táwọn yẹn wò pọ̀ náà nìyẹn.
Wọ́n gbọ́dọ̀ ní pé ká máa ṣe díẹ̀ ní àwọn ọmọ tó fẹ́ fún lẹ́bùn. Wọ́n kàn ní pé tó kọ́ wá kọ́ ló làwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, torí hardship tó ṣẹlẹ̀ Nàìjíríà náà ni ní tó ṣẹlẹ̀ ní pé ká ní wípé gbogbo nǹkan lọ ní tùbí ìlú bí ni gbogbo nǹkan wà in order ni, àwọn kan báyìí ò ní ṣẹlẹ̀, Aláàjì.
Kò ní ṣẹlẹ̀.
Wọ́n ní ká kọ́ ọmọ from age 1 to 13 wà ní tí Queen Naomi fẹ́ ṣe yìí, àwọn tí ń ṣe tẹ́lẹ̀. Ìgbà táwa náà kéré, wọ́n máa ń ṣe nínú Basọ̀run bí sùn ẹ̀sìn Ìbàdàn tó máa ń ká ọmọ àtàwọn máa ń gbẹ̀bùn. Ṣùgbọ́n látàrí pé ìnira ń bá àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, látàrí báwọn ìjọba wa ṣe ń fi ebi pa àwọn èèyàn.
Ẹ̀yin aráalé, gbogbo wa ní kẹ́ ẹ jẹ́ àjọ dá sọ̀rọ̀ yìí o.
Ó yẹ káwọn aráàlú ká pariwo mọ́ ìjọba padà ní pé ìjọba ló kù díẹ̀ káàtó.
Ẹ jẹ́ á ká gbọ́ èrò ọkàn yín o.
Aṣáà ní commissioners. Kí ni iṣẹ́ táwọn commissioners ṣe lórí ọ̀rọ̀? Kí ni iṣẹ́ táwọn ọlọ́pàá ṣe? Àwọn ọlọ́pàá tó kọ lẹ́tà láti wá secure àwọn èèyàn, wọn ò dẹ̀ sí bẹ́ẹ̀ jọ yẹn.
Ẹ jọ, gbogbo ẹ̀yin fans wa tẹ́ bá wà ní Finland, mo ní message kan tó wà very important fún yín. Ẹ tó wá pé ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa láti apá Finland ní Europe, ẹ ó ní message kan tá a ní fún yín tó wà important. So ẹ lè message mi lórí WhatsApp number wa. Ẹ rí nọ́mbà ẹ tẹ́ bá ní lọ́wọ́ tẹ́lẹ̀, fine. Tẹ́ bá dẹ̀ ti rí, ẹ ti rí pé òun ló ń lọ lórí screen, ló ń lọ lórí screen yẹn. Ẹ̀yin tó bá tẹ́ bá rí pé ẹ jẹ́ fans wa tẹ́ wà ní Finland ní Europe, message tẹ́ bá ti ní nọ́mbà wa tẹ́lẹ̀, ẹ message mi pé Finland lẹ́yìn wà o. Ẹ lè get information yẹn. Mo gbádùn yín.
Bọ́yẹ kọ́ bọ́ ṣe arrest Queen Naomi láàárọ̀, wọ́n pé lọ́ọ̀yà wọn máa dìde.
Bẹ́ẹ̀ni.
Inú mi dẹ̀ dùn pé orí adé Ọọ̀ni of Ifẹ̀, inú wa dùn pẹ̀lú message tí wọ́n gbé jáde.
Àwọn náà fèsì. Torí wọn rò apá kan dápá kan sí.
Ká má rò wípé torí pé olórí yóò sí láàfin mi mọ́, kó máa jó ìjọba bẹ́ẹ̀.
kọ́ wá jẹjú ẹ̀, bẹ́ẹ̀ ni pé kò kàn mí.
Àwọn amójúkò bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ síbi tó yẹ kán sọ̀rọ̀ sí. A dẹ̀ dúpẹ́ pé wọ́n ní pé nínú gbogbo hard time, àwọn máa dúró tí olórí. Gbogbo support tó bá yẹ káwọn put, àwọn máa put support. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, gbogbo àwọn ọ̀dọ́ tá à ń pariwo àtàwọn àyà tá à ń pariwo pé ẹkùn Naomi fẹ́ fáwọn ọmọ ṣògùn owó ṣe gbá kó ṣàwó, ẹ jẹ́ ká ṣá ní ọ̀rọ̀ padà sáwọn ìjọba tó ń fìyà jẹ wá tí gbogbo ilé fi ṣẹlẹ̀.
Àfàwọn ìyá yìí náà ni wọ́n sì lọ́wọ́ gba búrẹ́dì lọ́wọ́ ìjọba tó bá fẹ́ dìbò Lásìkò ìdìbò.
Àwọn náà lọ́wọ́ gba búrẹ́dì on ₦200, ₦300. Bẹ́ẹ̀ni.
Wọ́n rí pé ìjọba fẹ́ fọn ṣògùn owó.
Ẹni yóò jáde láti wá sọ pé òun fẹ́ lọ fún kánsẹ́lọ̀, kò jáde pé òun fẹ́ lọ fún mínísítà o. Ó ṣe bọ́ọ̀lù ń ṣe rán ni o. Àwọn ìjọba ló yẹ ká ṣá ní ọ̀rọ̀ wa padà sí. Wọn ṣiṣẹ́ wọn, wọn ṣojúṣe wọn. Arójúṣe wọn tí wọ́n ṣe ló fa stampede tó ṣẹlẹ̀ nìbàdàn. Arójúṣe wọn tí wọ́n ṣe, aláàjì, ló fa stampede tó ṣẹlẹ̀. Tẹ́ bá ṣojúṣe wọn, táwọn ọlọ́pàá bá ń ṣojúṣe wọn, tí gbogbo kọmíṣánná ṣojúṣe wọn, gbogbo ilé ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo ọ̀nà àti kówó jẹ kówó jẹ ló wà lọ́pọlọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ, wọn àmọ́ fígò owó, ṣùgbọ́n àti máa kówó jẹ ni wọ́n mọ̀. Ìgbà tí odidi gómìnà Edo State tí ó bá lè pe fígò owó, táyà máa sọ pé English is not a speaking country. Ẹ wo rọrọ yẹn, aláàjì. Àwọn olórí wa, àwọn leaders wa, wọn ṣe ojúṣe wọn ní stampede tó ṣẹlẹ̀. Èmi dúró, mo sì dúró lẹ́yìn Queen Naomi pé èmi ò rí nǹkan kan tó ṣe tó tí ò dáa. She has done a good job. Iṣẹ́ tó ló ràn wọn làwọn ń ṣe. Bí Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ ṣe sọ, wọn àṣẹ máa ṣe, wọn náà ti ń ṣe láti ilé Ifẹ̀ bọ̀, wọ́n ti ń lọ school kiri tán ń ṣe fáwọn ọmọ. So wọn àṣẹ máa ṣe, àwọn náà wọ́n pé káwọn tún channel lọ sí Ìbàdàn, káwọn tún fáwọn ọmọ ni. Aláàjì, tó máa ṣe tó bá wà successful, àní gbọ́ ní news kankan.
Kódà wọn ní kàjáde jọ kejì.
Tó ń bá ṣe tó wà successful pé wọ́n fáwọn ọmọ ní, àní gbọ́ ní news kankan.
Bí à ẹ ṣe àná o.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ tiẹ̀ bá fún ọmọ yìí ní nǹkan o.
Ok, Alhaji, ẹ jẹ́ sáré mú èlé wọlé, ẹ jẹ́ má bínú.
Evangelist Stephen, ẹ káàbọ̀ láti UK.
40 years anniversary tí Alhaji Pasuma ṣe, wọ́n fún àwọn ọmọlẹ́yìn wọn tán náà ti pẹ́ lẹ́yìn àwọn, wọ́n fún wọn ní check ₦1 million.
Pasuma.
Kò sí news tó gbé.
Láàyò ní kì í jáde ní news.
Bọ̀ tó bá jẹ́ pé onílù tó lùlù tí wọ́n sanwó fún láti 30 years ago ni, àwọn blog ti máa gbónú rẹ pé kí ó yá, kí wá ló ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ sanwó fún yín, ìgbà kan ṣàgbó kan, àwọn kan, gbogbo yẹn ni ó mọ fly kiri. Ṣùgbọ́n nǹkan gidi tán bá ṣe, wọn ní sọ jáde.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ tó wà nù ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lápá abẹ yẹn ni wípé àforítì wọn ló gbé wọn débẹ̀. Ẹni pé kò ń ṣe gbogbo onílù ni wọ́n fún.
Gbogbo onílù kan náà fún.
Wọ́n láwọn tó ti lò 30 years.
Wọ́n tún sọ débi pé tẹ́ bá wo fídíò ọ̀rọ̀ wọ̀ kíbọ̀, àwọn tí mo fẹ́ dárúkọ wọ́n wà ń bẹ̀.
Ṣe rí ló fi jẹ́ pé kò ń ṣe 30 years nìkan, òṣìṣẹ́ tó wà pé tẹ́ ẹ bá jọ wà léṣẹ́, tẹ́ jọ ń operate léṣẹ́ fọ́dún 5, kẹ́ ẹ gbà pé òṣìṣẹ́ nìyẹn. Ẹ wá ẹ rí pé 30 years pẹ́ gan o.
30 years.
Ah, Kí Pàṣọ tó wá rántí pé, ah, mo gbọ́dọ̀ rántí àwọn people yìí. Ẹ̀yin yòókù, ẹ gbọ́dọ̀ fi ìdùnnú gba ẹ̀bùn tí mo fẹ́ fáwọn yìí, torí kò tọ́ sẹ́yìn. Àwọn eléyìí ń jọ kájọ lọ ká mọ̀ rówó mú bọ̀.
Kámọ̀ Rówó mú bọ̀ ìjọ ibi.
Wọ́n sì wà ń bẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Mo sọ pé irú news yẹn ò ní fly.
Àyíká kò lè tí ọba jẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ ìyàwó àwọn èèyàn rántí mọ́.
Ká ní pé Queen Naomi ká ní Queen Naomi ṣe in tó ṣe tó wà very successful, Alhaji.